Allahu la ilaha illallah. Allahu la ilaha illallah.
Tẹ́ wo mi ní ọkẹ́tì àsìkò yìí, orúkọ mi ní Ibrahim Tọ́lá Kẹ̀kẹ́ Oyèmí akódédé àsìkò yìí. Ìmọ̀ yín náà ni olólùfẹ́ yín. Mo mú ètò ètí ó dùn tó lára wá fún yín. Ẹ dákun, ìwà kàfìdílé kẹfìdílé kẹ̀kẹ́ wọn fọkàn bá ọmọ Akínkẹ́ Oyèmí wọ́n bọ̀, ẹ̀ ṣe é.
Watch Powerhouse Media on Facebook, Instagram, and also on YouTube. All you need to do is to subscribe and like all our platforms. Don't forget to turn on the notification button for more updates. Let's promote and support upcoming artists, comedians, dancers, and many more. For more information, contact us on the following numbers. Powerhouse Media, entertainment our number one.
Ẹ káàbọ̀ padà sí iléeṣẹ́ Powerhouse Media TV Yorùbá. Èyí tí mo fi sí láǹfààní lónìí náà ni wípé ọmọ ìyá mi, látàyébáyé ni ọ̀rẹ́ tí ń dọ̀rẹ́, látàyébáyé náà ni olólùfẹ́ méjì tí ń dára wọn. Ètò ìfìmọ̀ abanínújẹ́, má banújẹ́ ọmọ ìyá mi. Òun ní ẹni tí ò lè dá dùnú kò lè dá bànújẹ́. Ètò ìfìmọ̀ abanínújẹ́ gbọ́n tá Al-Qur'an wí, Al-Qur'an wa in asawka. Al-Qur'an ibi tó ìpínlẹ̀ Èkó ti rí dùnú tó bá rí bànújẹ́ ń bẹ̀. Ẹni tó lè pé yóò fìfẹ́ hàn sí tí ó fìfẹ́ hàn sí ọmọ, ẹni tó lè pé yóò gbé ọjà tó padà gbé tó rẹ̀ ọ́nlẹ̀, ẹni tó lè pé yóò kó ìbọn tó wá kábùkù ọba. Al-Qur'an kò wá in asawka, tó bá rí gbogbo tó wù lórí pátá ọwọ́ ayé nìkan tó ṣe fún ọ tó bọ̀ nínú jẹ́, wọ́n bànújẹ́ o. Faqul inni bari'un mimma ta'malun. Al-Qur'an fi wọ́n lẹ̀ pẹ̀lú gbogbo tí wọ́n ń ṣe, gbogbo ìtọ́wọ́ òkè wọn wà nìkan alábìlẹ̀. Al-Qur'an kò fi wọ́n lẹ̀ pẹ̀lú ìwà tí wọ́n wù yẹn. Tawakkal ala Allah, wà gbà Ọlọ́run ọba rẹ, ọba tó yẹ sí wípé òun nìkan lọ́ba tó lè dùn nínú níjọ́ tá bá nídìí dùnú, ọba tó ṣe gbẹ́kẹ̀lé tó bá nídìí ìfẹ́. Kódà ibi tó lè kó ṣe lè fẹ́, ẹni tó lè fún ọ nífẹ̀ẹ́ ńbẹ iná lọ́lọ́run ọba. Kódà ibi tó lè kó ṣe lágbèéga, ẹni tó lè gbé ọ̀gá ńbẹ Ọlọ́run ọba. Ọlọ́run ni ọgbà mú dáadáa. Ọmọ ìyá mi, wo tó bá ti gbọ́ lọ́wọ́ ọba rẹ mú, ó rí i pé inú ìwé sì máa dùn, gbogbo nǹkan ó sì máa bọ́ sí déédéé. Kódà ó rí i pé gbogbo gbà lọ́rùn mọ̀ ga. Àwọn tí wọ́n jàǹbá ọjọ́ kìíní àná, wọ́n padà dọ̀rẹ́ rẹ̀. Tó bá ti ga, ọ̀tá rẹ̀ padà dọ̀rẹ́ rẹ̀. Gbogbo àwọn tó lónìí tó pé ayé ń fẹ́ lónìí, gbogbo wọn kan náà wọ́n nífẹ̀ẹ́ nípìnlẹ̀. Nígbà tó da fún wọn tán, wọ́n padà dọ̀rẹ́ wọn. Báyé sì wá ní o, tó bá da láyé ń fẹ́ wọ́n. Ọmọ ìyá mi, gba Ọlọ́run ọba rẹ̀. Dákun, gbogbo tó bá ti rí ètò, bá ti wo ètò yìí, dákun gbìyànjú kó ṣe kí ni fífi ránṣẹ́ sí àwọn tó bá nífẹ̀ẹ́, bá mi share rẹ̀, bá mi subscribe ẹ̀. Ó rí i pé wò ó, ayé tá a wà yìí, gbogbo pátá ìdùn láfi lò ayé, àní fìbànújẹ́ lò ayé títí láéláé. Sweet Friday, pàdé ọmọ Akínkẹ́ Yẹmí lórí ètò ní gbogbo ìgbà ní Powerhouse Media TV Yorùbá. Wọ́n ọmọ ìyá mi, ayé rẹ̀ tí ń bọ̀ ní jẹ́ ó dìdùnnú tó bá bá mi kalẹ̀ lórí ètò ní gbogbo ìgbà.
Allahu la ilaha illallah. Allahu la ilaha illallah. Saoty dé táyé tí mọ̀ sọ́gbọ́n. Ají arẹwà tó ń kọrin ẹ̀mí àwàdà mímọ́ níwọ̀n àtẹ̀rín iṣẹ́ ò jẹ́ kí.